Ẹ̀yin ìjọba wa, ẹ̀rí ìyà tá à ń jẹ. A wà nílùú bí ẹni tí ò léèyàn nípò. Ẹ̀rí, a ò lọ́nà.
Ẹni bá fẹ́ kí ìjọba fún lówó kó hàn nú ẹ̀ o.
Ẹ wo dídí ọ̀tún ìlú.
Ọ̀tún ni òde fìlà yẹn o. Iṣẹ́ ìlú ló ń ṣe o.
Ọ̀tún, Wọ́n ní kẹ́ ẹ náwó sókè kan rí.
Iṣẹ́ ìlú lọ̀tún.
Òun náà la fẹ́ ṣe.
Ṣé sọ̀rọ̀? Ẹ bàyẹ̀ tó bá ti gbé.
This is chairman of Aso Rock, Aso Rock chairman, Mr. Jegede. Òun náà la fẹ́ ṣe, a fẹ́ send ẹ̀ sí wọn ni.
Kówó yàtá yẹn pé bọ̀dá wa sì wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn ni wọ́n jọ ń ṣẹ̀gbẹ́ kẹ̀.
Ẹ máa sọ kọ́ máa gbọ́, ẹ máa sọ, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Chairman àti ìyá mẹ́tọ̀.
Ìyálọ́jà.
Ọyá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ìyálọ́jà.
Ẹnikẹ́ni ẹ̀ sọ̀rọ̀.
Okay.
Ní bọ̀dá ní kí ló tiẹ̀ sọ fún mi kẹ́ ẹ tó ṣe bẹ́ẹ̀.
Ok, pé bí ìyà ń jẹ wá lágbègbè wa, kò sọ́nà, kán dìde kán gbà wá. Gbogbo àwọn aṣojú tí a ní wọn rántí wa. Ẹ ò, ẹ gbà wá o.
Nílùú bo ó dárúkọ.
Nílùú Tóbóló.
Ìlú Tóbóló.
Ẹ, ìlú Tóbóló ni wọn.
A fẹ́ send ẹ ni.
A fẹ́ sẹ́ndì ẹ̀ ní. Lọ́tọ́ láti kùsẹ̀ dẹ̀gbẹ́ wọ́n bá wa ṣe. A ti dìbò ọ́ lọ́wọ́ lábẹ́ ìjọba.
Ẹ wo iṣẹ́, ẹ wo iṣẹ́, ẹ wo bàbá, àwọn bàbá àgbàlagbà, gbogbo wọn náà wá ń kó odò. Búdòzà wà ń bẹ̀ tán lè bá wa gbé kán bá wa búdòzà ẹ̀. Rárá.
Ìyá mẹ́tọ̀ náà. Ìyá lọ́jà náà wà sọ̀rọ̀.
Láti jẹ́ kú iṣẹ́ o, ìlú á gbè yín o, àmín o. Tí excavator bá bọ́ síbẹ̀, tó bá búdòzà ẹ̀ lọ́tún lósì, èló ló fẹ́ ná wọn? Èló ló fẹ́ ná wọn?
Kí ló ń ṣomi tí yóò máa lọ
Ẹ́, èló ló fẹ́ ná wọn? Ẹ ṣe ọwọ́ la fi ń ṣe adẹ̀wà níjọba.
Àbí ẹ wá sọ sí ẹ wá sọ sí.
Aléyàn nípò.
Nǹkan tẹ́ ń ṣe ìkọ́ni lẹ́sọ̀ ń bá
Ẹ wò ìyá lọ́jà, ìyá lọ́jà.
Ẹ dìde ràn wá lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ jìyà o.
Àmín.
Ẹ wá bá wa ṣe é o, a lè dá ṣe.
Àmín. Ahán.
Nǹkan tá a fẹ́ kí Táyé ṣe máa kọ́ máa ṣe náà ló ti ṣe.
Ẹ ó sọ bá mi.
Wọ́n ní kọ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, kí lẹ
Ẹ bá ní tún gbogbo ọ̀nà ṣe, ojú omi là ń wọ̀, ẹ bá ní tún ṣe.
Ẹ bá ní tún ṣe o, ọ̀nà kọjá o.
Gíláàsì ògógóró ní ká máa pín ni. Ìgbà tí ẹ lè wẹ́nu.
Ọ̀gá
Ẹ má fi ògógóró kámẹ́rà.
Wọ́n ní bí wọn bá tẹ̀lé, bọ́gà ló bá tẹ̀lé wọnú odò, wọ́n sá ṣe kan, wọ́n gbé ke dání. Wọ́n ti rí tẹ́lẹ̀ rẹ́ di.
Ọwọ́ ta gíláàsì wà.
Kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún níjọba?
Níjọba kan ràn wá lọ́wọ́ ni o. Wọ́n ṣàtúnṣe ọ̀nà yìí fún wa. Àtọ̀hún náà ti ní kí n mú gíláàsì wá kí n mú ògógóró wá.
Ìnira bọ̀ àti ṣe ìlọ́lọ́fẹ́ iná kan tó ṣe kí náà. GNI Abuja ló wà. Á pàṣẹ kẹ̀kẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni wọ́n á tó lọ́wọ́.
Ọ̀gá ti gbé ẹyin kìíní já máa ya gbogbo yín là wá o.
Ẹ má ti fi sẹ́nu.
Kí ló dé?
Ẹ sọ̀rọ̀.
Kí ọ̀rọ̀ gidi Ìyà tó ń jẹ wáyé.
Kí lẹ fẹ́ kí wọ́n ṣe fún níjọba?
Pẹ̀lú èlò lọ́wọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ọ̀tún bá ṣẹ́ jẹ́ o.
Inú omi la wà.
Ok.
Bí Yorùbá máa mú yẹn náà kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ ní omi.
Ọmọ yìí máa lọ lé.
Ọmọ ẹ ṣiṣẹ́ o.
Àróòlù. Kí ni ẹ fẹ́ kí wọ́n kíjọba ṣe fún yín lórí iṣẹ́ tí ẹ̀ ń ṣe?
Wọ́n gbé karakata wá,
Wọ́n gbé búdòsà wá kó wá bá wa kó o.
Bàbá kojú odò náà.
Okay. Wọ́n ti ń gbọ́ bẹ́yẹn sọ yẹn náà ti ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́yẹn sọ yẹn wọ́n ti ń gbọ́. Ọwọ́ la fi ń ṣe gbogbo eléyìí báyìí o. Ọwọ́ la fi ń ṣe iṣẹ́ máṣíìnì, àmọ́ nígbà tá ò rí olùrànlọ́wọ́, olójú òsì ní lajú ẹlẹ̀ kíta ló bọ́ kó wọ̀.
Wọ́n bá wa ṣe gbogbo ẹ̀ ọ̀nà ọ̀gá.
La ṣe ní Ká mú ọwọ́ ká bẹ̀rẹ̀ sí ní fi ṣe fúnra wa. Ẹ wo àwọn èèyàn lọ́hùn, wọ́n ń la ọ̀nà lọ ní fún omi. Wọ́n ń la ọ̀nà lọ ní. Àwọn sẹ́ríkì gbogbo wọn náà wà ń bẹ̀. Ẹ kú iṣẹ́ o. Ìlú.